Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn fẹ́ advice àwọn obìnrin, especially àwọn obìnrin tá wá láti Nàìjíríà. A lot of times tí a bá ní rift pẹ̀lú àwọn ọ̀rẹ́ wa, kì í ṣe nǹkan tí a ní rift pẹ̀lú ẹ̀yìn gangan ló máa ń bíyàn nínú ju after the rift lọ. Ẹlòmíì, wọn ò ní integrity, they are not principled. And some people, they have short memory láti mọ ọ̀rọ̀ kan rántí nǹkan tí ẹ ti ṣe fúnra yín. Kò sí arẹ́ má jà, but tí èèyàn bá ní rift pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀, after, ẹ keep gbogbo nǹkan tó bá tẹ bá ṣe láàrin ara yín. Don't be bitter, then don't lie about each other, then má tún employ more people sí ọ̀rọ̀ yín. Kò sí nǹkan tó kàn wọ́n bẹ́ẹ̀, because etí tó gbà lọ́kọ́ ló máa gbá bọ̀. And a lot of times people máa ń ṣe mistake, wọ́n á listen sí one sided story, wọ́n á fi jẹ́jọ́. If you want to be fair, you need to listen to both at the same time, but ẹ má máa employ other people láti máa rí àwọn tẹ́ ń bá jà, láti máa rí wọn fín or láti máa purọ́ mọ́ wọn. And ẹ má gbàgbé, ẹ̀yin tí wọ́n employ tó yẹ pé ọ̀rọ̀ òkàn yín, tẹ́ máa gbọ́rọ̀ ọ̀rọ̀ ẹlẹ́rùrù, tẹ́ máa lo fence fún nǹkan tí kò kàn yín. Paṣọ tá fi nà yálé ni wọ́n hang ẹ̀, wọ́n máa fi nà ìyàwó. So tí èèyàn bá pè yín ní pé àbòsí tó ń sọ̀rọ̀ ọ̀rẹ́ tí ó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ fún yín, ẹ má yẹ kí inú yín máa dùn pé ó kàn wọ́n lónìí ni, ó lè kàn ẹ̀yin náà lọ́la. Just be fair in everything tí yàn ń ṣe. Ẹ má yẹ ká máa accumulate sin, other people's sin. Gbogbo wa là ń go through something. Tí ẹ bá lè show empathy sí nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn, ẹ yẹ ká máa gbẹ́nu ara wa dákẹ́. Ẹ má máa jẹ́ ká dá ẹjọ́ tí kò kàn wá. Bí gbogbo tí wọ́n ń ṣeré, wọ́n fi lọ̀ wá. Ìgbà tó wá jà ń sìn lọ́wọ́ fi ń lọ̀ wá. Ìgbà tí wọ́n dẹ̀ ní ìjà dé lórí ń dòwe. Ẹ má gbé ẹrú ẹlẹ́rù rù kẹfà tí yín sọ́wọ́. Stop taking fence for other people's headache. Ọlọ́run jẹ́ kí wọ́n fi ọ̀rọ̀ lọ́rọ̀ kó fi dẹ́jọ́ fún wa or kó fi bí wa. Kò sí nǹkan tó kàn wá pẹ̀lú ìjà oníjà. Tí a bá lè bá wọn dá sí, ẹ má jẹ́ ká fi kún, because àwọn míì, they are instigator of conflict. And àwọn tó ń jà yẹn, ìgbà míì wọn ò kí ń mọ ìyà ara wọn ni tó máa fi ń jà. Then ìgbà míì ego ó máa ń play in it. Mi ì lè bẹ́ẹ̀, mi ì lè ṣe kankan, mi ì lè sọ sorry. But whoever say sorry or forgive, they are not weak. They are not weak at all. They just want peace, because a lè máa dẹ́jẹ̀ ẹ̀ṣẹ̀ sí ká máa fẹ́ kí oore ọ̀fẹ́ pọ̀ sí. But ẹ má yẹ kí wọ́n fi ọ̀rọ̀ lọ́rọ̀ jẹ wá níyà. Ẹ má yẹ ká dá sí nǹkan tí ó kàn wá. Even kó tó jẹ́ kó tọkọ tìyàwó ló ń jà, ẹ má yẹ ká máa gbèjà kan unless we heard from both sides. Ó lè jẹ́ tẹ̀gbọ́n tàbúrò, ó lè jẹ́ àwọn tó jọ ń ṣiṣẹ́. Ẹ má yẹ ká máa jump into conclusion, because a lot of times a máa ń jump into conclusion. I like ẹni tó wá rojú ẹ̀ fún wa ni, because a bá like ẹni tó rojú ẹ̀ fún wa, a máa show sympathy fún, a máa tẹ́tí, a máa gbọ́ or ká pè é, ká béèrè nǹkan tó ṣẹlẹ̀. But when people, they don't like you in the first place, tá bá rojọ́ fún ẹgbàá ilé gbogbo wọn máa lè pé ẹ ò rí ó kàn wọ́n lónìí ni, ó lè kàn yín náà lọ́la. Mo kàn ní kí n fi sọ̀rọ̀ ni, because I've known a lot of people tó yẹ pé ọ̀rọ̀ tí ó kàn wọ́n tí ó lọ́ máa ń dá sí, and inú wọn máa ń dùn. And bí ọ̀rọ̀ àwọn kan, olóríire kò lè ṣọ̀rẹ́ olórí burúkú. Then ìgbà míì, ẹni títí ẹ̀ bá ti bàjẹ́, ó máa fẹ́ kí tẹlòmíì náà bàjẹ́ bíi tòun ni. And sometimes inú wọn ń dùn pé o lose onítọ̀hún yẹn, because onítọ̀hún yẹn is very good to you, but inú wọn ń dùn, wo mọ̀ inú ẹ̀ ń dùn, ó ṣègbéraga, ẹ̀mí lè bẹ́ẹ̀. Sometimes we thought we are not going to lose something, and sometimes we thought that person will come back to us. Some people, good people, when you continue hurting them and hurting them, they will close the door to drama. Kì í ṣe pé wọ́n love onítọ̀hún, but wọ́n fẹ́ peace, especially àwọn tó ti dàgbà, tó ti wà ní 50, 60. Some people are by themselves. And bí ọ̀rọ̀ èèyàn kan, wọ́n ní if you are growing older, Older and you are not losing some friends, you are not growing older, because bó bá ṣe ń grow older ni ojú ẹ̀ máa ràn sí bullshit àwọn èèyàn, sorry for my language, for nonsense tó máa ń ṣe, because sometimes you can't put some people as a priority kó wá fi ẹ́ sí option. Ìgbà míì, option yẹn pé tó bá rí backup ló máa pè é. Ìgbà míì, tó bá fẹ́ pé èèyàn tó ọ̀rẹ́ èèyàn pè ló máa pè é pé party wà, ìwọ náà ṣùgbọ́n mú alátarodo wàá gbàṣọ wọ̀ wàá rò pọ́n láìkẹ́ ni. Ìgbà míì, wọ́n pè yẹn, kì í ṣe pé wọ́n fẹ́ pè é pé kínní, wọ́n fẹ́ kó drive àwọn débẹ̀ ni. People know how to use people, but ẹ jẹ́ ká yára one brain and back kan tí mò ń sọ tẹ́lẹ̀. Ẹ má yẹ ká máa dá sọ̀rọ̀ lọ́rọ̀, ọ̀rọ̀ tó bá kàn wá, ẹ má yẹ ká dá sí i, kó ká kò fi tiẹ̀ ṣe tiẹ̀. Then tí ó bá dẹ̀ kàn wá náà, a lè bá wọn dá sí i, but pé èèyàn kúrò nínú relationship, ó lè jẹ́ marriage, ó lè jẹ́ friendship, ó lè jẹ́ family, kì í ṣe pé olúwo love onítàn yẹn. It's just for the peace of mind, because every day we getting older and older and older. Ìjọ mélòó la fẹ́ lò láyé ń síta máa wọ ẹ̀wù irin kan tó máa ń fà á nìyẹn, tó yẹ pé ẹlòmíì á kàn close door pé I rather be by myself. Then if you are by yourself, sometimes you be able to think more, and sometimes you be able to build yourself more, because silence ngbà míì, you do things. Kì í ṣe pé èèyàn yọ̀dẹ̀ o, and kì í ṣe pé èèyàn weak, but a lot of people tó ń ṣe nǹkan, they build it in silence, tó yẹ pé result ẹ̀ ní gbogbo èèyàn máa rí. Eagle ngbà míì flies alone. Ọlọ́run ní mú gbogbo wa o, àdẹ̀ ní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out. Ire o.